Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn tẹ́ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé, níbi gbogbo tẹ́ ti ń wò wá. Ẹ o, mo ní kí n tún sáré já yín sí ni o, mo ní kí n já yín sí bó ṣe ń lọ gangan lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Wọ́n ti fi ìyàwó olóyè Sunday Ìgbòho lẹ̀, wọ́n ti fi ìyàwó olóyè Sunday Ìgbòho lẹ̀, ṣùgbọ́n olóyè Sunday Ìgbòho náà ni wọ́n continue ẹjọ́. Bó ṣe ń lọ. Ṣé ẹ tún ti gbọ́ àbẹ́yìn ò tí ì gbọ́? Lánàá mo jẹ́ ó yé wa wípé ọba Adéyẹyè Ògúnwùsì Ọọ̀ni of Ifẹ̀ wípé wọ́n láwọn ti ṣe tán, àwọn fẹ́ rí sọ̀rọ̀ Sunday Ìgbòho. Lónìí olónìí yìí, bàbá ti gbé committee kalẹ̀. Àwọn wo ló wà nù committee yẹn? Mo máa já yín sí, gbogbo wọn lè máa mọ̀ bó ṣe ń lọ. Àní bó ṣe ń lọ náà ni. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé, nǹkan kan ń jà ràìnràìn ń ta, ó ti tó bí ijọ́ mélòó lórí ọ̀rọ̀ pásítọ̀, lórí ọ̀rọ̀ pásítọ̀ ti Winner Chapel kan tí wọ́n ní wọ́n sack. Kí ló ṣẹlẹ̀ gangan? Bàbá Bishop Oyedepo ó ti sọ ohun tó ṣẹlẹ̀. Ẹ ò ṣáyẹn tún ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́ wípé Subatu Kano tọ́nú fẹ́ fi dojúkọ àwọn Boko Haram àtàwọn bandit, ó ti balẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn ọkọ̀ ojú òfurufú tí àwọn ológun máa ń lò tí wọ́n fi ń jagun lójú òfurufú. Ẹ o, àní bó ṣe ń lọ, ẹ wá jẹ́ kí n sọ ọ́ lóní rẹpẹtẹ, kí n sọ àwọn ìròyìn yẹn ní yàjóyàjó lórí ọ̀rọ̀ tí Chief Sunday Igboho. Ẹ wò ó, breaking news ni o, breaking news ni. Ẹ̀yin ilé ẹjọ́, adájọ́ wọ́n ti fi ìyàwó olóyè Sunday Igboho lẹ̀. Bákan náà, kódà passport ẹ̀ ti orílẹ̀-èdè Germany wọ́n ti fún un. Wọ́n ti sún ẹjọ́ náà, wọ́n ti sún di ọ̀la Friday. Ọ̀la Friday náà ní ìgbẹ́jọ́ yìí ló máa tẹ̀síwájú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ti jókòó látọwọ́ ọ̀rọ̀lẹ́ mọ́wọ́ ọ̀sán ni wọ́n ti jókòó tí wọ́n ń retí adájọ́. Ṣùgbọ́n ńgbà tí adájọ́ tó jàjà máa yọjú, ó ní ẹ wo ẹjọ́ yìí, a lè yanjú ẹ̀ tán lónìí, ṣùgbọ́n tó bá di ọ̀la Friday, tí í ṣe ọjọ́ 23, òun la máa là á tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹjọ́ yìí bó ṣe lọ lábala náà nìyẹn lórí ọ̀rọ̀ tí Chief Sunday Igboho. Bákan náà, lórí ọ̀rọ̀ tí Chief Sunday Igboho, mo tún tẹ̀ wájú. Lánàá mo ní mo jẹ́ ó yé wa wípé Ọọ̀ni of Ifẹ̀ wípé wọ́n ní ọ̀rọ̀ Chief Sunday Igboho àwọn máa dá sí i. Ẹ bàbá tí wàá dá sí i, kí ni tí bàbá bá tún fi dá sí i lónìí lónìí olónìí yìí ni bàbá ìyẹn Ọọ̀ni of Ifẹ̀ ni wọ́n gbé àwọn committee kan kalẹ̀. Àwọn committee tí wọ́n gbé kalẹ̀ yìí, àwọn ọmọ Yorùbá àtàtà àwọn ni wọ́n kó síbẹ̀. Bákan náà làwọn olóṣèlú kan wà ńbẹ̀ náà sọ wípé àwọn fẹ́ rí sọ̀rọ̀ Chief Sunday Igboho, pé ìyà ò gbọ́dọ̀ jẹ Chief Sunday Igboho. Àwọn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì tí wọ́n wà nù committee tí ọba Àrólé Oòduà tí wọ́n gbé kalẹ̀, ẹni tó jẹ́ chairman fún committee yẹn náà ni Professor Akin Ọ̀ṣuntókun. Àwọn ló jẹ́ chairman fún committee yẹn. Bákan náà ni ọba tí orílẹ̀ gbọ́n, ọba Olúṣọlá Àlàó, ìkan náà ni lára àwọn member ti committee tí ọba Ọ̀nífẹ̀ gbé kalẹ̀. Bákan náà ni Senator Bíọ́dún Olújìmí, Tóyìn Sàràkí, Ṣẹ́gun Awólọ́wọ̀, Dóyin Òkúpè, Chief Gbénga Daniel àti Múyìwá Ìgè, gbogbo wọn ló wà nù committee ọ̀hún. Committee ọ̀hún àwọn 28 ni, ìyẹn 28 member, àwọn ló wà nù committee. Ààrẹ tí Ọ̀ọ̀ni ti gbé wọn kalẹ̀ o. Wọ́n ní àwọn ló máa ṣe kíni ní ó mọ lọ sókè sódò tó fi jẹ́ wípé wọ́n ó ṣe é tí olóyè Chief Sunday Igboho tí wọ́n fi bọ́nú wàhálà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ tí wọ́n kó wọn sí yìí. Bákan náà, ẹ tún jẹ́ ń já yín sí i ní bó ṣe ń lọ ní yàjóyàjó. Ṣẹ́yìn ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́? Ṣẹ́ ẹ bá ti gbọ́, bẹ́ẹ̀ bá dẹ̀ tí ì gbọ́, ẹ yà gbọ́ nípa ti pásítọ̀ ti ìjọ Winners Chapel tí wọ́n ní wọ́n sack. Bàbá ti sọ̀rọ̀, ìyẹn Bishop Oyedepo. Bàbá sọ̀rọ̀, ó ní àwọn pásítọ̀ tá a sack yìí, ó ní wọ́n jẹ́ ìjákulẹ̀ níwọ̀n, ó ní wọn ò kàn tiẹ̀ wúlò, wọ́n kùnà lójú iṣẹ́ tá a fi wọ́n sí. Ìdí nìyẹn o tá a fi sack wọn. Ṣùgbọ́n bàbá tó tẹ̀ wájú, wọ́n nígbà táwọn gba bíi 1,000, ìyẹn 1,000 àwọn èèyàn ṣiṣẹ́, wọ́n ní kò sẹ́ni tó sọ̀rọ̀ lórí social media. Wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn wá sack àwọn pásítọ̀ tó jẹ́ wípé wọn ò wúlò yìí, tó kàn jẹ́ pé iṣẹ́ tán pè wọ́n sí, ibi iṣẹ́ tán fi wọ́n sí, wọn ò bójútó iṣẹ́ ara wọn ganan lé kiri gbogbo orí social media wá, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lóríṣiríṣi. Wọ́n ní àwọn ò lè má sack wọn o, torí wípé wọn ò kójú òṣùwọ̀n ìdí iṣẹ́ tán sì fi wọ́n sí.
Wọn ò ṣe é torí pé ibi tá a bá fẹlẹ́ mọ̀ sọ́sọ́ òní mọ̀ ń sọ. Ìdí rèé táwọn fi sack àwọn pásítọ̀ tí àwọn ń sọ̀rọ̀ lórí rẹ̀ yìí. Mo ní bó ṣe ń lọ, bó ṣe ń lọ, ṣẹ́yìn ti gbọ́ àbẹ́ ẹ̀ tún tí ì gbọ́? Tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, ẹ ṣe mọ̀ wípé bí nǹkan bí ọdún bíi 3 sẹ́yìn, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n negotiate pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà wípé a nílò nǹkan ìjà ogun tá a fi máa bá àwọn ọ̀daràn Boko Haram yìí jà. Ṣùgbọ́n lónìí olónìí yìí, nínú nǹkan ìjà ogun, ìyẹn plane ojú òfurufú tí àwọn ológun ojú òfurufú máa ń lò tí wọ́n fi ń ṣẹ́gun àwọn ọ̀daràn, nínú 12 tí Nàìjíríà béèrè fún tí wọ́n sanwó rẹ̀, mẹ́fà nínú rẹ̀ ló ti dé báyìí sórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Tucano. Èní yìí gangan ní nǹkan bí aago 12 kọjá díẹ̀ ní àwọn ọkọ̀ òfurufú yìí ni wọ́n gbé dé balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà, táwọn èèyàn sì ń sọ wípé òpin dé bá bandit, òpin dé bá Boko Haram. Mo ní kẹ́mi ó kàn já yín sí ni o, ní bó kàn já yín sí ni o, ní bó ṣe ń lọ, bó ṣe ń lọ nìyẹn o. Tí nǹkan míì bá tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho, Ọlọ́run gbọ́, mo fi dá yín lójú, mi ò ní jẹ́ kójú yín ó fọ́ sí i. Bó bá ṣe ń break, bẹ́ẹ̀ ni màá tún ṣe kí ni màá tún máa já sí yín létí. Bó ṣe ń lọ nìyẹn o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn, ẹ ṣé tẹ̀ ń wo gbogbo àwọn videos wa. Ẹ má gbàgbé láti subscribe sí fídíò wa, kẹ́ẹ̀dẹ̀ tẹ notification button. Bẹ́ẹ̀ bá ṣe ń tẹ notification button yẹn tán, ẹ máa share àwọn fídíò wa, ẹ like ẹ, kẹ́ẹ̀dẹ̀ máa comment sáwọn fídíò wa. Ojú tẹ́ ẹ ti ń wò wá ní gbogbo àgbáyé, ojú yẹn ò ní fọ́ o. Àràbà Tẹlifíṣàn, mo lójú wa tó lé, ojú wa tó kò.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.